Welcome to the Ifa Priest TV. We're talking about the expectations one should have when you do Ibori. I've done Ibori 100 million times, and why is everything not going smoothly for me? Why is things still hard for me? They say I should do Ibori with Ejaro. I did Ibori with Ejaro. They said I should do Ibori with goat. I did Ibori with goats. They said I should do Ibori with lion. I did Ibori with lion. But at the same time, things are not still going smoothly for me. What am I supposed to expect when I do Ibori? And I'm going to talk about, Ifa talks about this in Oturupon Obalufon. Ifá ní ọ̀ṣíkí lálárùn lájé, ṣẹ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ ga ó làrán kò lè lágbè aya ọba. Ẹ̀rín sóbó sóbó ní tobó, ẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ní tóbì, dọ́kọ dọ́kọ obìnrin abẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ lẹ́nu. Adífá fún ẹdun, ìyẹn fẹ́ lọ wẹrí olúkórí olúkófín. Ó fẹ́ lọ ṣe ọrùn àjọ àlẹ̀sẹ̀ kọ́run àjọ àlẹ̀sẹ̀ kó gbà. Ó fẹ́ lọ ṣèrú ẹkùn kírú ẹkùn ó tọ̀nà yànyàn mọ́ ni. Wọ́n tó bá ti jí kó rántí bọ́jú alẹ́. Wọ́n tó bá ti jí kó rántí wẹ̀kàsí òwúrọ̀. Wọ́n tó bá ti jí kó rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Òun jí kò rántí bọ́jú alẹ́. Ẹdún jí bẹ́ẹ̀ ni rántí wẹ̀kàsí òwúrọ̀. Ẹdún jí bẹ́ẹ̀ ni rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Ó wá bọrí olú orí olú òfín. Ó ṣọ̀run àjọlẹsẹ̀ ọ̀run àjọlẹsẹ̀ ó gbà. Ó ṣèrú ẹkùn ẹkùn tọ́nà yanyan mọ́ ni. Ọ̀ṣíkí lálárùn lájé, ṣẹ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ ga ó larán kò lè lágbè aya ọba. Ẹ̀rín sóbó sóbó ní tobó, ẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ní tóbì, dọ́kọdọ́kọ obìnrin abẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ lẹ́nu. Adífá fún olójùmọ̀ ìnàkí, ìyẹn náà fẹ́ lọ wẹrí olúkórí olúkófín. Ó fẹ́ lọ ṣọrùn àjàlẹ̀sẹ̀ kọ́run àjàlẹ̀sẹ̀ kó gbà. Ó fẹ́ lọ rèé ṣèrò ẹkùn kúrò ẹkùn ó tọ́nà yanyan mọ́ ni. Wọ́n ní tóun náà bá ti jí kó rántí bọ́jú alẹ́. Wọ́n tó bá ti jí kó rántí wẹ̀kàsí òwúrọ̀. Wọ́n tó bá ti jí kó tún rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Olójùmọ̀ ìnàkí yẹn náà tiẹ̀ rántí bọ́jú alẹ́. Ìyẹn tiẹ̀ rántí wẹ̀kàsí òwúrọ̀. Ìyẹn ò rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Òun náà bọrí olú orí olú òfín. Òun náà ṣọ̀run àjọlẹ̀sẹ̀ ọ̀run àjọlẹ̀sẹ̀ ò gbà. Òun náà ṣèrò ẹkùn ẹkùn tọ́nà yanyan mọ́ ni. Àwọn ọ̀ṣíkí lálárùn lájé lọ́wọ́. Ṣẹ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ gà ó larán kò lè lágbè aya ọba. Ẹ̀rín sóbó sóbó ní tobó, ẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ní tóbì, dọ́kọ dọ́kọ obìnrin abẹ̀rín ṣẹ̀ǹwẹ̀lẹ̀ ṣẹ̀ǹwẹ̀lẹ̀ lẹ́nu. Adífá fún kì awo àgbàlà, ìyẹn náà fẹ́ lọ wẹrí olúkórí olúkófín. Ó fẹ́ lọ ṣọrun àjọlẹ̀sẹ̀ kọ́run àjọlẹ̀sẹ̀ kó gbà. Ó fẹ́ lọ rèé ṣèrò ẹkùn ẹkùn ó tọ́nà yanyan mọ́ ni. Wọ́n ní tóun náà bá ti jí kó rántí bọ́jú alẹ́. Wọ́n tó bá ti jí kó rántí wẹ̀kàsí òwúrọ̀. Wọ́n tó bá ti jí kóun náà rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Òun nìkan ló jí tó rántí bọ́jú alẹ́. Òun nìkan ló jí tó rántí wẹ̀kàsí òwúrọ̀. Òun nìkan ló jí tó rántí fọṣọ ẹ̀ kó mọ́ reterete. Ó wá bọrí olú orí olú fín. Ó wá ṣọ̀run àjọlẹ̀sẹ̀ ọ̀run àjọlẹ̀sẹ̀ gbà. Ó wá ṣèrò ẹkùn ẹkùn tọ́nà yanyan mọ́ ni. Úkì dé o awo àgbàlà. Ò bá ṣọwọ́ gbẹndẹrẹ kó o gbòbì lọ́wọ́ awo. Úkì dé o awo àgbàlà. In this verse of Ifa, Ifa gives concrete analysis as to how one has to be before you do your Ibori. The expectations you will receive the moment you do your Ibori. These are three things one must note. Ifá ní tá a bá bọrí wa á dẹni àjíkí. Tá a bá bọrí wa á dẹni àjíyìn. Tá a bá bọrí wa á dẹni àjífọ̀ rere nínú ayé. It means, what are the three things one must take note or cognizance of before we do Ibori? Ifá ní ká rántí bọ́jú alẹ́, which means that most importantly, you cannot, èèyàn kì í gbé ẹ̀rẹ̀ tútù síkùn kó lè gbó erin. In Yoruba language, it means that you cannot hold the grudges of yesterday and expect that you have a clear mind. O gbọ́dọ̀ kọ́kọ́ bọ́jú alẹ́. You have to first of all do away with all the negativities that you are carrying in your heart, all the negative energies, all the things that you are talking about, all the bad, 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 bad energies that you have against your fellow humans, against your community. You have to erase it away from you. Ìyẹn ni pé ká kọ́kọ́ bọ́jú alẹ́. The things that the negative things of yesterday, you have to first of all do away with it before you want to say, because Ibori, the process of Ibori, beyond the killing of fowl, beyond the killing of fish, beyond all the spiritual process, there has to be a personal process of cleansing that you must have undergone personally before you now decide that you want to go and do Ibori. Ìyẹn ni pé ká kọ́kọ́ bọ́jú alẹ́. You have to first of all forget about yesterday. In Yoruba language, tá a bá fẹ́ bọ́jú means to wash our face away of yesterday's dirt. So you have to first of all take away the dirt. It's an allegorical language that Ifa has explained here, where we have to first of all move away from the negativities of yesterday. Ifá ní ká wẹ ẹ̀kàsẹ̀ òwúrọ̀, ká fọṣọ wa kó mọ́ reterete.
So you have to be thoroughly clean within and without. You have to not just you just go and do your body from in some babalawo's house. You be told to actually wear clean clothes. Sometimes you even told to wear your best clothes to do your body because you are calling down your other half to come and feed, to come and propitiate with you, and to come and so that you guys can continually resonate with each other spiritually. In the process is a spiritual process, and it involves ones that it is a process that involves competent cleansing of yourself, personally, physically, and spiritually. You have to clean your heart. You have to ensure that you are at peace with yourself before you go for Ibori. If you now go for Ibori, tí orí wá gbà lọ́wọ́ ẹ, there are some expectations that you will receive. You realize that Ifá ní ìgbà tán bọrí olú, orí olú fín. The fín there can be translated to connectivity between your Ori, your chi, and your physical self. You realize that almost all the things that you do will resonate and will fall into place. Ìyẹn ni pé orí olú fín. You begin to set, you realize that you want to do this, it falls into place because torí ẹni ò bá gba pani, tọba kan ò lè pani. Without, Ifá talks in Ogbèdìkúsá that without the outright approval of your Ori, you cannot even die. Death cannot take you away. Without the outright approval of your Ori, you cannot be blessed. Blessing cannot come your way. So if anybody wants to help you spiritually, if any Orisha wants to help you spiritually, if any you have any jazz that you are using, you have any soap you are bathing, you have any àsèjẹ you are eating, anything you are doing spiritually, the first contact point that has to be contacted for approval is your Ori, because your Ori knows what is best for you, your Ori knows what is not good for you, your Ori repels what is not good for you and supposed to attract what is good for you. When you now do Ibori, you are expected to begin to see that things fall in place. Ìyẹn ni pé kórí olú kó fín. Things fall in place and you begin to experience the positivities of life.